And successful assessment, ICT devices, safe and positive school climate. Come and discover the joy of learning within the sanctuary of Al Madina Center, Pampabede area, Ogbomoso. Our Arabic and Western education programs are nicely patterned in Islamic etiquette with memorization of the glorious Quran and Ahadith. Visit Al Madina Schools at gmail.com or call 0032 850466. Al Madina Schools, Papabede area, Ogbomoso, inspiring excellence every day.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على خير خلق الله محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين، آمين. A tún kí ẹ̀yin olùgbàgbé àjọ kójúmọ́ káàbọ̀ sórí ọ̀tún ètò yín, ètò àti àpèyàn Al-Fiqh fil Islam. Al-Madina Center, Pápá Abẹ́dẹ̀, Ògbómọ̀ṣọ́ ni wọ́n ṣe agbátẹrù ẹ̀. Kí Allah subhanahu wa ta'ala kó bá fi ṣe àlékún ìtẹ̀síwájú rere àti àgbéga dáadáa sí fún wa. Ọlátúnibí ló kọ mi, mo ń bẹ nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú Fadilatu Sheikh Dr. Sharafuddin Gbadebo Ràjí tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center, Pápá Abẹ́dẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ayakunla Sheikh, ẹ káàbọ̀ sórí ètò sáà. Ìbéèrè aláwọ̀kọ́ tí màá kọ́ máa mú wá, wọ́n ní ǹjẹ́ a lè yọ fídíà àgbàlagbà tí kò lè ṣe síyàmù Ramadan lẹ́ẹ̀kan náà láti bẹ̀rẹ̀ Ramadan? Bákan náà, wọ́n ní tí èèyàn bá gbàgbé ké Fatiha lọ́kan nínú àwọn rákà lásìkò sọ̀látù tarawih, ṣé yóò tún rákà náà mú wá lẹ́yìn tí ìmáàmù bá sálámà ní àbí báwo? Ẹ̀kẹta, wọ́n ní ṣé rákà méjì ní sọ̀látù duha ní àbí rákà mẹ́rin? Tí ó bá jẹ́ pé méjèèjì ló fẹsẹ̀ múlẹ̀, èwo lọ́lọ́lá jùlọ nínú méjèèjì? Ẹ jẹ́ ìdádúgbà ń ṣe.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Fassalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹni tí ó bá jẹ́ arúgbó tí kò lè ṣe sùyàmù, tá a fẹ́ tàtàrà wípé wọn lè ṣe sùyàmù bọ́ àwọn aláìní 30, òun náà ló fi ṣẹ̀rí àṣọ pé ká bọ́ aláìní 30 yìí báyìí. Tá a bá bọ́ wọn lẹ́ẹ̀kan náà, ó tó, ó sì dára. Tágbára ò bá ká pé ká bọ́ wọn lẹ́ẹ̀kan náà, tó ṣe pé ojoojúmọ́ iná là ń bọ́ aláìní kan dípò sùyàmù ojúmọ́ yẹn fún arúgbó yẹn, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ṣùgbọ́n tágbára bá wà, a lè ṣe lẹ́ẹ̀kan náà. Kí bá ti ṣe rí sàhábí Anas ibn Malik radiyallahu anhu, kíkẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣe lẹ́yìn tí wọ́n ti dàgbà tán, ti dògbó, tí wọn ò lágbára láti ṣe sùyàmù mọ́. Tí Ramadan bá ti bẹ̀rẹ̀ tàbí bẹ̀rẹ̀ náà ni wọ́n máa mú oúnjẹ aláìní 30 tí wọ́n sì kó fún àwọn aláìní 30 lẹ́ẹ̀kan náà. Eléyìí tó túmọ̀ sí pé wọ́n ti ṣe fídíà tóṣù Ramadan fúnra wọn nù láti tán lẹ́ẹ̀kan náà. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ wípé ó tọ́ kéèyàn fún wọn lóúnjẹ lẹ́ẹ̀kan náà, ó sì tọ́ kéèyàn máa fún wọn lọ́kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àṣàkíyèsí pé aláìní yẹn gbọ́dọ̀ pọ̀gbọ̀n, a gbọ́dọ̀ gbóúnjẹ èèyàn 30 fẹ́nìkan, èèyàn méjì, mẹ́ta tàbí mẹ́rin, wọ́n gbọ́dọ̀ pé 30. Tó bá sì jẹ́ pé ojoojúmọ́ náà la fẹ́ máa bọ́ aláìní fún arúgbó, a gbọ́dọ̀ rí i pé aláìní ọ̀tọ̀ọ̀tọ̀ 30 òun náà la fún, kì í ṣèyàn kan là ń fún láfùntún fún. Eléyìí jẹba. Bẹ́ẹ̀ni, òfin ṣẹ̀ríà sọ pé la salata liman lam yaqra bi ummil kitab, kò sí sọ. Èyí túmọ̀ sí pé tẹ́ ẹ bá ṣe sọláàtì tẹ́ ka Fatiha rákà yùn ẹ̀ ní. Kò bá jẹ́ náfìlà, kò bá jọra yẹn, sọláàtì ni wọ́n ń pè gbogbo ẹ̀. A gbọ́dọ̀ lákìyèsí eléyìí. Sọláàtù duha tí rákà méjì péré ni, àbó lè ju méjì lọ? Torí àwọn gbọ́ pé àwọn lè ṣe méjì, àwọn lè ṣe mẹ́rin. Lábẹ́ òfin ṣẹ̀ríà, sọláàtù duha lè jẹ́ rákà méjì, mẹ́rin, mẹ́fà tàbí mẹ́jọ. Rákà méjì, mẹ́rin, mẹ́fà tàbí mẹ́jọ. Èyí yòówù tó bá ṣe nínú rẹ̀, sáti ṣe pẹ̀lú àníyàn pọ̀nsìn Allah. Ìwọ lọ́lọ́lá jù kìí ṣe béèrè. Tó bá pé méjì ló lè ṣe ṣe, Tó bá pé mẹ́rin ló lè ṣe ṣe, tó bá pé mẹ́fà ló lè ṣe ṣe, tó bá jẹ́ mẹ́jọ náà ní ṣe. Ṣùgbọ́n ká ṣàkíyèsí pé gbogbo ní tó bá ti ní ká ṣe lẹ́sìn, kọ́ ọ máa ṣe ní gbogbo ìgbà lójoojúmọ́ tó bá wà láyé, òun ni nǹkan tó jẹ́ kókó. Kìí ṣe kó o ṣe láṣepatì nígbà tó bá ti dáwọ́ lẹ́sìn lọ́nà tó ṣe pé ipa àwọn ò ní ká fúngbà tó pẹ́, wọ́n padà kórìíra rẹ̀ ni, wọn kì í lè dèdè rẹ̀ mọ́. Náà tó bá sọ pé dandan rákà mẹ́jọ ni wọ́n máa ṣe lójoojúmọ́, níjọ́ tí àyè ọba ti sí fún ọ láti lè ṣe mẹ́jẹ̀ẹ̀jọ, ní tó súnmọ́ jù ni pé ọ pa gbogbo ẹ̀ tí pátápátá ni, o sì ní yé pátì títí tó fi kórìíra rẹ̀. Ẹ sì mọ̀ pé ọlá ńlá ń bẹ fún kéèyàn máa ṣe sọ̀látù duha, torí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló sọ pé kullu sulama min ibni Adam alayhi sadaqa, gbogbo oríkèé kọ̀ọ̀kan nínú ara ọmọ ànábì Adam lọ́jọ́ ràn yẹn ká ṣe sàrà fún lójoojúmọ́. Oríkèé tí wọ́n wá kà tí ń bẹ lára wa wọ́n jẹ́ 360. 360 oríkèé lọ gbọ́dọ̀ máa ṣe sàrà fún lójoojúmọ́. Kí ló ní tó máa fi ṣe sàrà yìí? Ànábì sallallahu alaihi wasallam fi hàn wọn púpọ̀ là ń ṣe tó lè túmọ̀ sí pa ti ṣe sàrà o. Bí ká ṣe subhanallah, Alhamdulillah, bákan náà bí ká lájà, bí ká sọ̀yàn lẹ́rù, bí ká gbẹ́rù rùyàn, bí ká ṣàtúnṣe láàrin ẹni tí wọ́n jọ ń jà, àwọn àkà yóò pọ̀ 360. So Ànábì ló ti tó fún ká sọ ipò ti ṣe sàrà fún gbogbo oríkèé yìí kó ṣe rákà méjì duha. Tó nǹkan tó jẹ́ pé ó yẹ kó jẹ́ pé èèyàn mójútó lójoojúmọ́, mẹ́yìn ó ti máa ṣe lọ́nà tí òfin ní gún lápá ni kéèyàn mójútó.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726, 08085677726, 08085677726. Fáwọn tábà ń bẹ nílẹ̀ òkèèrè láti pè wọlé, +2348083293896, +2348083293896. Eléyìí náà ni nọ́mbà tí olùjábí tẹ́lẹ̀ máa fi pè wọlé béèrè ìbéèrè kan sí kejì. Ẹ lórúkọ yín o, orúkọ yín o. 08085677726, +2348083293896. Eléyìí òun náà ni nọ́mbà tí olùjábí tẹ́lẹ̀ máa fi pè wọlé béèrè ìbéèrè kan àbí ìkejì. Ẹ lórúkọ yín o. Ẹ pa rédíò yín, ẹ bá ti pa rédíò yín kẹ́ pè padà. Ẹ lórúkọ yín o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ó kọ ibi ẹ ti ń pè yìí.
Ẹ káàárọ̀ kú.
Ó kọ ibi ẹ ti ń pè pàápàá.
Sodiq ló ń sọ̀rọ̀, ẹ Àbàtà Sodiq ló ń sọ̀rọ̀ láti ẹ̀ṣẹ̀ ilẹ̀ Ọ̀yọ́.
Ìbéèrè yín.
Ọlọ́run níjọba jẹ́. Ìbéèrè mi fún ẹni tó darí ètò ní wípé ṣé ní inú àwẹ̀.
Ẹ wò, ẹ jẹ́ kí á mú ìpele yìí kúrò. 08085677726, +2348083293896. Nínú ìbéèrè míì tí ó tún wà níbí, tẹ́ bá ti ń pè wọlé, ẹ gbìyànjú láti bẹ́ bá ti ń sálámà tó táwọn dáhùn sálámà, ẹ dákọ yín bí ẹ ti ń pè àti ìbéèrè yín kó lè bàa mọ̀ yá pápápá. Nínú ìbéèrè míì, wọ́n ní kí ni ìdájọ́ àwọn obìnrin tó ń lo nìkọ́ọ̀bù tí ọwọ́ wọn tó máa ń hàn síta, àti pé kí ni ìjìyà tó wà fún obìnrin tó máa ń sábà tako àṣẹ tí ọkọ rẹ̀ bá pa fún un? Ẹ lórúkọ yín o. Orúkọ yín bí ẹ ti ń pè. Ẹ pa rédíò yín. Tẹ́ bá ti pa rédíò yín, ẹ pè padà. Yọ ó ń han ni. Ẹ pa rédíò yín àbíká yín lọlẹ̀ dáadáa máa ṣe.
Alhamdulilayi. Lábẹ́ òfin ṣẹ̀ríyà, obìnrin dandan ni kó bo gbogbo ara rẹ̀ nígbà tí ó bá jáde kúrò nílé rẹ̀. Gbogbo ara rẹ̀, ara gbogbo ara rẹ̀, òun náà lójú rẹ̀ tó bò. Gbogbo ara rẹ̀, ara gbogbo ara rẹ̀, òun náà lọ́wọ́ rẹ̀ tó sílẹ̀. Gbogbo ara rẹ̀, ara gbogbo ara rẹ̀ náà lẹ́sẹ̀ rẹ̀ tó sílẹ̀. Ìwọ náà ti rí pé o ti takò fún Allah. Ya ayyuhan nabi, Qul li azwajika wa banatika wa nisa'il mu'minin yudnina alayhinna min jalabibihin dhalika adna an yu'rafna fala yu'dhayn wa kana Allahu ghafuran Rahima. Olúwa ẹlẹ́dàá ní kí àwọn obìnrin kan gbé aṣọ gbàgẹ̀rẹ̀ wọn wọ̀, ètò àmọ́ bọ̀ látòrí títí dé ilẹ̀ gbọ̀n tí ó bo gbogbo ara wọn. Kò tọ́ ká pé obìnrin nínú àwọn obìnrin wọn ò jẹ́ ẹni tó ṣe wípé wọ́n máa fi bẹ̀rù Allah kún bí wọ́n ti ṣe máa jáde nílé wọn. Nítorí pé nǹkan tí wọ́n ń ṣe wọn, agbára gbà pé ẹ̀sìn ló ń ṣe, wọn kì í ṣẹ̀sìn kọ́ lọ lásán. Gbogbo nǹkan tó bá ṣe lábẹ́ àbúradà ẹ̀sìn ló gbà ládàá lórí ẹ̀. Torí ẹ̀ o ò bójú nítorí ọkọ, o ò sì jẹ́ ẹni tó ṣe wípé òun ṣe bólúwa ti ṣe ní kò ṣe ńgbà tó bá jáde nílé torí pé ó fẹ́ gba ládàá ládàá kan lọ́dọ̀ ọkọ rẹ̀. Ọkọ yẹn kò ní ládàá kan tó lè fún ọ, nítorí pé Olúwa ẹlẹ́dàá nìkan ní máa fún ní ládàá lórí nǹkan téèyàn bá ṣe níṣẹ́ tó fi wá àti súnmọ́ ní ìjọsìn. Nítorí de eléyìí báyìí, má jẹ́ ẹni tó ṣe pé ńṣe lọ́kàn máa múra bó ń ṣe múra nítorí pé ọba wà lọ́ọ̀dẹ̀ ọkọ, ntọ́kọ fẹ́ ló ń ṣeun, bó tilẹ̀ jẹ́ pé ìwọ ọ̀fẹ́ ìwọ wàá máa ṣe pẹ̀lú ẹ̀mí pò ń ṣe fi ṣẹ̀sìn. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí púpọ̀ nínú wọn tó bá ní aáwọ̀ pẹ̀lọ́kọ láì jẹ́ pọ́kọ tí kọ̀ wọ́n lẹ́bàá rí tó jáde lẹ́ni tó ṣe pọ̀ wọ bùbá àti ró, ẹni tó ṣe pé tí máa wọ jìlbáàbù. Kí ló dé? Òun fẹ́ fi hàn lórí ibu rẹ̀ ni wípé inú bí òun sí. Subhanallah. Ó túmọ̀ sí pé ìmúra tó múra tẹ́lẹ̀ nǹkan ó mú nítorí ti Allah kọ́kọ́ ọmọ bàá lé ọ ni. Wọ́n ti wá ṣe tẹ́nìsì pé tí ọba dàkọ̀ dà, torí ẹ̀ náà ló ṣe múra bó ti ṣe múra lónìí. Púpọ̀ nínú wọn òun náà ló sọ pé òun fẹ́ máa bójú, ọkọ sì ni ó wọ̀ tó bá jẹ́ pé ọba fẹ́ máa bójú bẹ́ẹ̀, òun ọ̀kan máa bóun ṣe fẹ́ sọ fún ọ tẹ́lẹ̀ náà ni. Allah azza wa jalla yóò fi rọ̀ ọ́ lọ́rùn. Ọ̀rọ̀ wá ṣe bí gbólóhùn asọ̀ láàrin ọkọ àti ìyàwó. Ìyàwó bá mú bòjú ló bá yọ dànù. Ọkọ bá ní kí ló dé? Ó ní tẹ́lẹ̀ náà sí wọn ló ní kí n bọ́ ni. So kìí sì ṣe wọn náà ló ní kí n yọ. Ìyẹn ni pé bá ti ṣe gbani, ìjọ tó bá ṣe dáadáa máa bò, ìjọ tó bá ti ṣe dáadáa máa ṣe fáráyé, káráyé ọgbọ̀n rí. Subhanallah, ọba ni lọ́kàn jẹ́. Ẹlòmíì tẹ́ fi rí tí ó ń ṣe ọwọ́ lẹ́yìn, Báyọ̀ kọ́ ló sọ pé kó máa bójú, òun á sọ pé rárá òun ò lè bójú torí ìyá òun kan ò bójú rí, àwọn ò sì ní ẹni tí ń bójú nínú gbogbo àwọn ìyáláyé òun àgbà. So kí á ní tó ń ti ṣe fẹ́ jẹ́ tó wọ́n jẹ́ obìnrin àkọ́kọ́ bójú ní agboolé màmá tóun, òun ò lè ṣe. Wọ́n wá fẹ́ dàbí ìgbà tó ṣe pé ìbójú má bójú yìí báyìí yóò padà lé kúrò lọ́ọ̀dẹ ọkọ, lọ́wọ́ á fi gbà kámú ló bẹ̀rẹ̀ sí ní bójú yẹn. Sọkọ wa sọ pé à wọn ò lè bójú kọ́ ọmọ tún fi ìbọ̀wọ́ sọ́wọ́, ìbọ̀wọ́ báwò. So òun tún á fi bọ̀wọ́ sọ, kò sí tọ́jọ́ bẹ́ẹ̀, ọ̀kan lọ́ọ́ fara mọ́ bẹ́ẹ̀, orí pọ́kàn lọ́ọ́ fara mọ́ bẹ́ẹ̀ lẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ tí ń yọwọ́ lẹ́yìn. Omi fẹ́ fi yí ọkọ pé wọ́n máa rò pé bóyá roko lọ fẹ́ o. Ìyẹn nípa àwọn ọ̀làjú ló máa ń síra lẹ̀, àwọn ọ̀làjú ló máa ń rìn hòhò. Sọ ìtumọ̀ rẹ̀ nu kó má rò pé roko lọ fẹ́. Ìgbà míì ó sì ti òun náà mọ̀ wípé ó yẹ kóun bo gbogbo ẹ̀, ṣùgbọ́n bóyá àwọn èèyàn ń fojú olùkówó wọ́n ń fojú pé bóyá òun ti di nǹkan míì, wọ́n fi ń wo òun kóun lè wá fi yé wọn pé òun náà já sí, torí òun ò lè bo gbogbo ẹ̀, òun fọwọ́ síta ni, òun ò lè gbọ́wọ́ pamọ́. Ẹlòmíràn sì máa pé wípé bóyá kó tẹ̀ máa rò pé bóyá ẹni tó burẹ́wà iná ní ń bora ní ń bojú pé torí kí wọ́n má bàa máa rí bóun ṣe burẹ́wà tó. So yóò àtún àfọwọ́ hàn kẹ́lẹ́ mọ̀ pé àkékìn òyìnbó níbẹ̀ lábẹ́ jìlbá púpọ̀ àwọn rádaràda yẹn. So ẹni tó bá fẹ́ ṣẹ̀sìn kó ṣẹ̀sìn, ẹni bá fẹ́ tanra rẹ̀ jẹ kó yé tanra rẹ̀ jẹ, nítorí pé kú ń bẹ, ikú ń bẹ. Àní ìsìn ẹ̀ rí pé àti yóò bójú àti ó bora àti kò bójú kò bora, níjọ́ tó ní kálukú bá kú bóun ni wọ́n ṣe máa ń sòkù náà rí ẹ pé wọ́n wí aṣọ máa láàtà ni, kò sí ní tí ó yọ ọ lẹ̀. Irú àwọn èmi ò fẹ́ paramọ́, èmi ìfẹ́ bora lójú ayé mi o, ẹ máa sọ aṣọ lẹ̀. Jọ́ tẹ́ ẹ bá kú, aṣọ máa ń bẹ́ tẹ́ ẹ wọ̀ tẹ́ ẹ fi kú, òun náà ni kí wọ́n fi máa gbé yín sí sàárè.
Jazakumullahu khairan Sheikh. Wọ́n tún wá ní kí ni ìjìyà tó ń bẹ fún obìnrin tó máa ń sábà tako àṣẹ ọkọ rẹ̀?
Àṣẹ ọkọ kò ṣe má tẹ̀lé fún ìyàwó lópin ìgbà tí ọkọ bá ti pa láṣẹ pẹ̀lú nǹkan tó tako ti Allah, kò pa láṣẹ pẹ̀lú nǹkan tó tako fi ẹ̀sìn Islam. So dandan ni kóbìnrin kó tẹ̀lé tọkọ rẹ̀. Àṣẹ ọkọ ó sì síwájú àṣẹ bàbá àtìyá rẹ̀. Nítorí bá méjì kọ́, Ànábì sallallahu alaihi wasallam ló sọ Nínú hadithi kan táwọn olùmọ̀ nípa hadithi gbé jáde, nínú wọn láti rí alimami Nasa'i nínú tírà àwọn kan tá à ń pè ní As-Sunan al-Kubra. Anábì sọ fóbìnrin kan pé kíyèsí o, báwo ni ìṣe rẹ pẹ̀lú ọkọ rẹ? Fa innahu jannatuki wa naruk. Torí pé dájúdájú òun làlìjánà rẹ, òun ní náà rẹ. Ọkọ rẹ làlìjánà rẹ, ọkọ rẹ ní náà rẹ. Torí ẹ̀, obìnrin gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀, àṣẹ ọkọ rẹ̀ síwájú ti bàbá àtìyá rẹ̀. Nítorí pé obìnrin míì látàrí wọn lágbọ̀ọ́yé ẹ̀sìn, wọ́n ti torí ń tẹ̀lé ti bàbá mi, ń tẹ̀lé ti ìyá mi, ń sì lè fi àṣẹ ọkọ kan síwájú ti bàbá àtìyá mi, wọ́n ti tàtàrà rẹ̀ dẹni tó ṣe pọ́n pàdánù lé ọkọ. Ẹlòmíín sì wà tó ṣe pé ọkọ ṣe sùúrù fún tó ń tí pé ń fi àṣẹ bàbá àti tìyá rẹ̀, ó fi ń lékè ti ọkọ rẹ̀. Eléyìí yóò fa apọn fún wọn jọ gbẹ̀ndàlùkìyàmù. So kò dáa bẹ́ẹ̀. Tẹ́yìn bá ti tẹ́ bá jẹ́ mùsùlùmí, òní dáa kẹ́ ẹ jẹ́ mùsùlùmí kẹ́ ẹ má mà nípa rẹ̀, nítorí pé àìmọ̀ nípa Islam yẹn, òun náà ni ó fà tẹ́ fi jẹ́ pé ẹ̀ ń ṣe Islam, ẹ̀ tẹ̀lé ní tí Islam ní kẹ́ ẹ ṣe. Torí pé ọ̀rọ̀ pé wọ́n gbẹ̀sìn, wọn ò gbòfin rẹ̀ mọ́, kì í sùn gangan ní tó ṣẹlẹ̀. Ní tó ṣẹlẹ̀ gangan ni pé wọ́n gba ẹ̀sìn, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀sìn. Tíyẹn bá mọ ẹ̀sìn tó ń gbà, tó sì máa ń tó kó sínú kó tó di pọ́ gbà, tó sì wá àtìlẹ́yìn Allahu kó tó di pọ́ gbà, yìí máa rọrùn fún wọn láti tẹ̀lé tó kó sínú. So ṣùgbọ́n àwọn èèyàn mọ nǹkan kan nípa ẹ̀sìn tí wọ́n ń ṣe wọn. Ọwọ́ kan mọ̀kàn jí mọ bá bàbá mi mùsùlùmí, wọn ní Islam náà lẹ̀sìn wa ní. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ń pa rẹ̀. Ìdí nu tó fi jẹ́ pé àṣà lọ̀pọ̀lọpọ̀ ń ṣe, kì í ṣẹ̀sìn, nítorí pé wọn mọ nǹkan kan nípa Islam tán làwọn ń ṣe. Torí ẹ̀ ní tí wọ́n bá ti lè bá wọn sọ̀rọ̀ kan èyí tí wọn gbọ́rú ẹ̀rí, wọ́n mọ̀ kọ́ ha ahin ni pé ah, èwo tún lélẹ́yìí, èwo tún wọ́n mọ nǹkan kan pa ẹ̀sìn, kò sí tuntun. Bí Islam ti ṣe wà látijọ́ tó lọ́wọ́ ti fi rán Nàbì sallallahu alaihi wasallam náà lọ́wọ́ àdòní, àwọn olódo lọ́kàn pọ̀, wọn ò mọ nǹkan kan nípa Islam. Sọ wọn mọ pé ẹ̀sìn tuntun ní ẹ̀sìn tuntun, èwo lẹ̀sìn tuntun, èwo ni ẹ̀sìn wíwórí tí ń bẹ lọ́wọ́ yín? So ó túmọ̀ sí pé àṣà lásán lẹ̀ ń ṣe, ẹ̀ mọ nǹkan kan nípa Islam. Èyí téèyàn bá sì mọ̀ ń pa rẹ̀, téèyàn sì fẹ́ tàtàrà rẹ̀ wà lìjánà, ìpèníjà ńlá ni pé lọ́ọ́ kọ́ ń pa rẹ̀ báyìí. Ó sá ti kù, nítorí tó bá ṣe bẹ́ẹ̀, tó bá fi lè kú báwọn láì jẹ́ pé ọmọ nípa Islam tó lọ gbà lẹ́sìn tó fẹ́ tàtàrà rẹ̀ wà lìjánà, ó rí pé kò ní ṣe ọ́ láǹfààní, nítorí pé tó mọ̀ ń pa rẹ̀, ó túmọ̀ sí pé láyé nǹkan ó ṣe. Àwọn kan jẹ́ Islam ló kọ́ lásán ni.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ lórúkọ yín o. Hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín ọtí ń pè. Ìbéèrè yín.
Fẹ́ bẹ̀rẹ̀ nípa kí ni ìdájọ́ téèyàn bá gbé kẹ̀lẹ̀bẹ̀ nínú àwẹ̀ àti pé tó bá jẹ́ lórí sọ láti ṣé téèyàn bá gbé kẹ̀lẹ̀bẹ̀ lórí sọ láti ṣé èyí lọ tún àlùwàlá ṣe ni àbí kò ní ìdí kéèyàn tún àlùwàlá ṣe àtàwọn àlùbọ̀.
Alaikum salam.
Ẹlẹ́ẹ̀kejì ńlá dáhùn tó rẹ́ ti ṣe béèrè yẹn nínú ọ̀kanu program a sì fún pé ká máa tún ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan sọ gbogbo gbà. Ǹjẹ́ ọba ti yé èèyàn, ẹbí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ jọ gbọ́ tó yé. Àkọ́kọ́, a ti sọ fún yín, kẹ̀lẹ̀bẹ̀ ó máa ń ba sùyàmù jẹ́. Ẹnikẹ́ni tó bá gbé kẹ̀lẹ̀bẹ̀ mi kọ́ ọmọ pé ó ti ba sùyàmù rẹ̀ jẹ́ lónìí. Ó dàbí ẹni tó ṣe pé ó mu tọ́mtọ́m ni àbò mu buttermint. So nítorí pé kẹ̀lẹ̀bẹ̀ kéré ní yíyọ sẹ́nu ọmọ èèyàn, itọ́ yóò máa sàn, yóò máa lọ, yóò máa bọ̀ ni. Itọ́ kò sẹ́ni tó ní kó má gbèmí. Itọ́ gbèmí dáadáa, ṣùgbọ́n má kójọ sẹ́nu gbèmí, nítorí pé òfin ṣẹ̀ríà tún sọ pé tó bá kó itọ́ sẹ́nu tó pọ̀ kó tó wá di pé ó gbèmí, ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó fẹ́ mu gẹ omi ni. Torí ẹ̀ka ké sára ẹnìkan tó bá sọ pé má gbé tọ́ mi, ó fẹ́ pa ọ́ ni. So itọ́ ń bẹ́nu tó jẹ́ kí ìsẹ̀mí ọ̀rọ̀ rùn. Ṣùgbọ́n kẹ̀lẹ̀bẹ̀ ìwọ náà tó bá kíyèsí lójúmọ́ kan, ẹ̀mí lónìí kẹ̀lẹ̀bẹ̀ yọ sí ọ lẹ́nu lẹ́gbẹ̀ẹ́ iye tó ti ń lọ tí ń bọ̀. Torí ẹ̀ náà sọ pé òfin ṣẹ̀ríà sọ pé tí nǹkan bá jẹ́ pé wíwá bíbọ̀ lílọ bíbọ̀ rẹ̀ kò bá pọ̀, yóò ní ìdájọ́ tó yàtọ̀ sí èyí tó ṣe pé lílọ bíbọ̀ rẹ̀ kò ṣe kà. Torí de eléyìí náà la fi ka òfin kan gbà tẹ́ béèrè wípé idha daqa al-amru ittasa'a wa idha ittasa'a daqa. Torí ẹ̀ tí kẹ̀lẹ̀bẹ̀ ló bá jáde sí ọ lẹ́nu àbí kúngan ló ti agbárí rẹ̀ bọ́ sí ẹnu rẹ̀, ó gbọ́dọ̀ tú dànù. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé èé ṣe tẹ́lẹ̀ tí Ramadan bá wà, kò sí tó burú wípé kó o ní èkísà léwọ́.
Eléyìí tó máa fi sápò. Àìbá mà ipò tó wà, ìgbàláyè ò sí fún ọ láti tú kẹ̀lẹ̀bẹ̀ ń dànù, ìgbàláyè ò sí fún ọ láti ha ikùn eléyìí tó bọ́ sí ọ lẹ́nu dànù. So ó lè tú sínú èkísà léwọ́ tó wà lọ́wọ́ rẹ̀, ó sì fi sápò. Láti bá wà níbi tó ti lè fọ́ dànù, wàá fọ́ dànù. So eléyìí ń jẹ́ báwọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹlẹ́yìn ṣe sọ̀láàtì lọ, ẹ wá gbé kẹ̀lẹ̀bẹ̀ mi, bẹ́ẹ̀ ni òun náà dà gẹ́gẹ́ bí ẹni tó ń sọ sùyàmù tó gbé kẹ̀lẹ̀bẹ̀ mi, tá a pé sùyàmù rẹ̀ ó bàjẹ́ ni, torí pé bí ìgbà tó mú nǹkan kanu lórí sọ̀lá, torí ẹ tí kẹ̀lẹ̀bẹ̀ náà bá tún yọ sí ọ lẹ́nu nígbà tó ń bá sọ̀láàtì lọ, wàá tú síbì kan. Tó bá tú síbì kan, wàá máa bá sọ̀láàtì rẹ̀ lọ. Eléyìí jẹ́ bó ṣe àlùwàlá rẹ̀ ò bàjẹ́, àlùwàlá rẹ̀ ò bàjẹ́, sọ̀láàtì rẹ̀ ló bàjẹ́. Naam.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726, 08085677726, +2348083293896. Wa alaikum salaam. Ẹ parí rédíò yẹn àbí yín lọ́lẹ́ o.
Orúkọ mi ni Abu Umar láti Mọ́ṣọ́.
Ìbéèrè yín.
Náà tí ẹ̀ bá ní òbí tó jẹ́ pé òbí ìsọ̀lá àkọ́kọ́ yẹn kò dẹ́yìn dẹ́yìn gbìyànjú láti ṣàlàyé kan fún wọn tó gbọ́. So téèyàn dẹ́ rọra jìnnà tí wọ́n díẹ̀ sáré máa ká sí wọ́n ti tí ò dáa. So wọ́n sábà fẹ́ jẹ́ èèyàn sọ́kà sí àwọn ọlọ́mọ kó ìgbà wọn. Nígbà tó padà lọ sí wọn ìpín. Àwọn sábà fẹ́ pé kọ́ kẹ́tẹ́ ìṣe yìí ẹ̀ ẹ̀ fún ẹ̀ka fún sọ láti ẹ̀sìn máa tẹ́sẹ̀ máa pa ọ̀tẹ́ kí wọ́n tẹ́ kí wọ́n láwọn kí wọ́n sì parọ́. So irú ìdílé yẹn lè fi lórí ọ̀rọ̀ àwọn òbí yẹn. Pé kí n yóò fi kí wọ́n pa wọ́n ti dà àbí bó ni kí n pè wọ́n.
Ọ̀dà. Wa alaikum salaam.
Alhamdulilayi, tó bá pé bẹ́ẹ̀ tí láǹ ṣe pẹ̀lú wọn lẹ́ bá ń ṣe nítorí kẹ́ ṣe náà nù. Ó sì túmọ̀ sí pé inṣàlá inṣàlá èèyàn dáadáa ni. So nítorí pé ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́wọ́ wọn ò ní fẹ́ kébi ó pa bàbá wọn, wọn ò ní fẹ́ kébi ó pa ìyá wọn, wọn sì ní fẹ́ kí bàbá àti ìyá wọn kó máa wò kísà kiri. Wọ́n sì wá bùgbé tó dáa fún òbí wọn. Kódà ara àwọn ètò ṣe pé wọ́n ra mọ́tò sí àwọn òbí wọn, wọ́n rà sí wọn dì, wọ́n kọ́lé sí wọn lórí. Ṣùgbọ́n kò fẹ́ sí tọ́kàn wọn pẹ̀lú ẹ̀sìn táwọn òbí yẹn ṣe. So ó dájú ọmọ tí bá ń mójútó ẹ̀sìn tí bàbá rẹ̀ bí ti ṣe ń ṣe Ìsìláàmù rẹ̀, tí ó jẹ́ kí bàbá rẹ̀ ọmọ fi Ìsìláàmù ráre nítorí ibà méjì kọ́, torí dáadáa bàbá náà ni. Ẹni tó mójútó pé Ìsìláàmù lẹ́sìn tẹ́ fi kú, ayé yín dá, àtúbọ̀tán yín sunwọ̀n, òun lọ́mọ gidi. Ọ̀rọ̀ tá à ń sọ yẹn tí bàbá yín náà gbọ́ àti ìyá yín, òun lọ́mọ gidi. Torí pé ẹni tí ò fẹ́ kẹ́ ẹ padà ṣègbé, kẹ́ ẹ jẹ́ ẹni tí ó ṣòfò tí iná wàá jò. Ìdínú tó fi jẹ́ pọ̀ ọmọ dáadáa lọ́mọ, ọmọ tí ń fẹ́ dáadáa fóbi rẹ̀, ọmọ tí ò fẹ́ kí àtúbọ̀tán bàbá òun màmá òun kò burú. Tó ẹ mọ̀ pé ìwọ̀nba ni bọ́mọ ti ṣe lè pàkíyèsí òbí rẹ̀ mọ́, tí a tún fi máa fojú ọmọ dáadáa wò ó pẹ̀lú àgbọ́yé irú ìsẹ̀mí ti wa láwọn èèyàn dúdú Yorùbá. Nítorí pé lọ́pọ̀lọpọ̀ gbà dáadáa ló máa ń ṣe, ọ̀nà dáadáa ló ń sán. Àwọn tún alẹ́ pé lọ́mọ bú, ó ti yá sá, àkú lọ́mọ wèrè tó gbà mẹ́sìn, aláwọ̀ ti da alákatakítí. So ẹ mọ̀ pé ìgbésí ayé táwa ń gbé pẹ̀lú àwọn ọmọ wa láti pìlẹ̀, ìgbésí ayé ẹ̀rù ni. Àyè kọ́ ọmọ láti pé kọ́ ọmọ ọ̀dọ̀ rẹ wa. Ńṣe là máa ń kọ́ ọmọ lọ́nà pé ká di ẹ̀rù jẹ̀jẹ̀ níwájú àwọn ọmọ wa. So mi ló fà á ló fi jẹ́ pé kì í fẹ́ rọrùn fáwọn ọmọ láti rákèsí àwọn òbí wọn pè. Tóbi bá ń ṣe tí ọ̀dà, tóbi bá ń gbégbèsè eléyìí tó kù díẹ̀ káàtó. Tó ẹni tó bá tún bá wọn dá sí náà ń gbọ́ pé irú ẹ̀kọ́ tó náà kọ́ tó fi dàgbà náà nu, òun náà tún máa pẹ́ ó ti yaya kúya ní, ó ti òun náà ti lọ gba kíníkan ní òun náà. So nítorí ẹ̀ irú ẹyẹ wọn lẹyẹ wọn wọ́tọ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé tẹ́yìn bá wa lọ́mọ kò ní máa bí ó sì bá yín sọ̀rọ̀. So yọmọ wọ́nà tí yóò fi pàkíyèsí yín ni, ẹ mójútó ẹ̀sìn, ẹ mójútó ẹ̀sìn. Àwọn eléyìí gan bàbá mi tún lè yàn lódì, ó lè máa gbé ṣépè. So nítorí pé kí ni èmi màmá sẹ́gbẹ́ ìyá rẹ̀, màmá sẹ́gbẹ́ ọ̀rọ̀ ọdún náà kọ́ là ń béèrè báyìí. Àwọn yìí sọ pé ẹ̀yin sọ mọ̀ pé mo jù ọ́ lọ, ọ̀rọ̀ bàbá sọmọ ìsọkúsọ ni. Tẹ́lẹ̀ nǹkan ṣé ọmọ ni wọ́n á ju bàbá lọ ni, àbí ọmọ ni máa ju ìyá rẹ̀ lọ ni? Tó ń torí délé yìí báyìí, ọmọ yín ń pàkíyèsí yín ni sí dáadáa. Ká kọ́lé fún bàbá ẹni, ká ra mọ́tò fún bàbá ẹni, ká máa rọ̀jò owó sí àpò bàbá ẹni, Ká máa tàtìlú kan gbé lọ ìlú kan, orílẹ̀-èdè kan lọ orílẹ̀-èdè kan, kò túmọ̀ sí kó máa ṣe dáadáa sí wa. Tọ́mọ ọba dààmú pé báwo la ṣe wà lìjẹ́nà, báwo la ṣe wà lìjẹ́nà ní kókó. Gbogbo ń tẹ́ bá jẹ lóúnjẹ ẹ jẹ lájẹpatì ni. Gbogbo ilé tẹ́ bá gbé ẹ gbé lágbé pati ni. Mọ́tò ẹ gùn lágùn pati ni. Torí ẹ̀yin náà padà lọ ẹ fi gbogbo ẹ lẹ̀. Tó ń bí tẹ́ ń lọ kí lẹ́ lọ bá pàdé ńbẹ̀. Ọ̀nà tó máa ń san fún yín nù. Ẹ kíyèsí ọmọ dáadáa lọ́mọ yín, ọmọ tí ń fẹ́ kó dáa fún yín ni. So ìgbà tí ó ti rọ àyàn yín lódì tó ra pọ̀dọ̀ yín ti díẹ̀, ó fẹ́ fi pàkíyèsí yín ni, kì í ṣe pé ó mú yín lọ́tà. So ẹ̀yin náà ní ìsìngbà tẹ́ ẹ̀ rí, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí béèrè ìmọ̀ ọ̀rọ̀ mà mọ̀ mà ránṣẹ́ sí kò mà wá. Níjọ́ tó bá ti wá ọ̀rọ̀ tó bá sọ, kẹ́yìn náà tẹ̀lé ni, kẹ́yìn náà tẹ̀lé ni, torí pé dáadáa ní wá fún yín, kò wá burú fún yín. Ẹ mójútó ẹ̀sìn, ẹ̀sìn tẹ́ kàkún ní ọ̀sẹ̀ kù. Wàláhì ó yà ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Níjọ́ tẹ́ bá ti kú kí wọ́n tó gbé yín dìde, àbí wọ́n tó gbé yín kúrò níbi tí wọ́n tẹ́ yín sí wọn, ńlẹ́ ti dàmà, ẹ ti dàmà pé tí yín gbé ẹ bọ́ ha. Bẹ́ẹ̀ ni, nítorí pé kẹ̀sìn kún ẹ fẹ̀sìn pé nǹkan kan kẹ̀sìn kan á gbẹ̀san lórí ẹ̀sìn. Nǹkan tẹ̀mí ò ṣe, wọ́n sì lè fún mi lẹ́san lórí ẹ̀. Wọ́n ní pa àwọn nǹkan kan tí ń pàtì, mo sì lè gba aládá lórí ẹ̀. Torí de eléyìí ẹja kíyèsára. Ọ̀rọ̀ yẹn bá àwọn òbí ẹni tí ń ṣèbéèrè ọba wọn wí, ó sì bá gbogbo òbí náà wí àti gbogbo ọmọ. Káwa náà mọ̀ wá tá a máa hù sáwọn òbí wa, káwa máa kí ni wọ́n ń pè ní dáadáa gan. Kò sẹ́ni tó ní kó ọmọ kọ́lé fún bàbá ẹ̀, kò sẹ́ni tó ní kó ọmọ ra mọ́tò fún, kò sẹ́ni tó ní kó ọmọ máa rọ̀jò owó sí lápò. Ṣùgbọ́n nǹkan kan tó pàtàkì jù eléyìí lọ́tọ̀ ẹ̀kọ́ bá wọn mójútó, òun náà ni báwo ni wọ́n mójútó ẹ̀sìn Islam, báwo ni wọ́n mójútó ẹ̀sìn Islam. Torí délé kò sí nǹkan míì tá ẹ ṣe ju pé bẹ́ẹ̀ ṣe ń ṣe náà lẹ́ẹ̀ máa ṣe lọ, ẹ sì máa fàdúrà kún, ẹ máa fàdúrà kún kó ló wá kó jẹ́ kí wọ́n gbọ́ kí wọ́n gbà. Naam.
Jazakumullahu khairan Sheikh. Ẹ lórúkọ yín o. Hello. Wa alaikum salam wa rahmatullah. Ó kọ́ yín ẹ tí ń pè yìí. Ìbéèrè yín.
Ok, ó jọ bí ẹni tó ṣe ìbéèrè òbí tiwa náà ní bíbá ṣe pé wọ́n fi bẹ́ẹ̀ gbọ́ àgbọ́yé ẹ̀sìn. Torí kò pẹ́ tó bẹ̀rẹ̀ sí ní kírun náà, àwa náà la lè pa á ní tó bá ti kí wọn nígbà tí wọ́n kí wọn. A sábà wọn sọ̀rọ̀, wọ́n ṣe wọ́n tán bẹ̀rẹ̀ sí ní kírun. Tó bá wá ń kírun yẹn lórí sùúrù, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣọmọ nígbà. Wọ́n sọ fún wọn pé tẹ́ bá rò kù nǹkan báyìí lẹ́ máa sọ. Afá náà láti yé wọn tó kò wáyé wọn tó wá lókè. Wọ́n kó tó di kó máa yé wọn tó bá ti rò kù, ẹ ṣe subhanallah walhamdulillah wallahu akbar. Tẹ́ bá sùjú lọ, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ̀ tó ń tẹ̀lé tó yẹ kí wọ́n máa ń tètè ń bínú. Tí wọ́n bá ṣe nǹkan tó bá ti bẹ́ẹ̀ tó wọ́n máa ń tètè ń bínú. Fún irú òbí báyìí kí lè máa ṣe sí i.
Alhamdulilayi, ẹ ti gbìyànjú débi tó ti lámì. So ẹ má fi ìwà ń wára fi ba àwọn àmì tó dáa tíyànjú yín ti mú jáde jẹ́. Torí de eléyìí báyìí, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi máa bá wọn lọ. So subhana rabbiyal azim ilẹ̀ gbìyànjú láti tẹ̀ mọ́ wọn létí kí wọ́n máa wí rúkọ, kìí ṣe tẹ̀ wíyàn. Subhana rabbiyal azim, subhana rabbiyal azim. Tẹ́ máa sì forí kanlẹ̀, subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la. Ẹ wá ní bàbá yín máa ń tètè bínú. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbàlagbà wọ́n máa ń tètè bínú, nítorí pé àwọn nǹkan púpọ̀ wà táwọn ń rò táwọn ọmọ kéékèèké tí wọ́n á rò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó ṣe pé ó ti ṣẹlẹ̀ sí wọn, táwọn nǹkan tó bani lọ́kàn jẹ́, tó ṣe pé lè máa wá sí ìrántí wọn látìgbàdégbà tírú rẹ̀ kò tí ì ṣẹlẹ̀ sáwọn ọmọdé. Ọ̀pọ̀lọpọ̀ kan bẹ tí wọ́n ń wò lára àwọn ọmọ wọn gan, tó ṣe pé wọ́n jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó tí ń bà wọ́n lọ́kàn jẹ́, tó pọ̀ pọ̀lọpọ̀ wọ́n ń gbè mí ní. Torí pé tí àgbàlagbà bá ní kó wọn sọ tójú òun rí kó tó dàgbà, ọmọdé ò ní fẹ́ dàgbà. Torí ẹ máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ máa fi bá wọn ṣe. Irú èrò orí wọn kọ́ ló wà lórí tiyín, irú ìrònú wọn kọ́ ní ìrònú tiyín. Àgbàlagbà làwọn, àwọn ń lọ ni. So ó súnmọ́ kọjá wípé lẹ́yìn tí ṣe rí wọn tún ṣe wọn, wọ́n padà parí sórí dáadáa. So ẹ má wàá jẹ́ kí ìwà ń wára kẹ́ fi ba àwọn èsì tó dáa tẹ́ ti rí wọn, kẹ́ má fi bàjẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
So kódà gbogbo orú ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ wọ́n gbọ́. Ẹ má jẹ́ wọ́n gbọ́, torí ó tún dàbí ìgbà tó ṣe pé bàbá tá lákọ̀ọ́kọ́ yẹ kó gbọ́, bàbá tí yọ̀ yẹ kó gbọ́. Kí ló dé? Nítorí pé bàbá tí yín lè sọ pé àwọn ọmọ yìí tó ń ti pé mi mo bí wọn, wọ́n á ń kọ́ mi lẹ́kọ̀ọ́. Èmi tó yẹ pé èmi ló yẹ kí n máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, mo tún wá gbọ́, mo tún gbà sí wọn lẹ́nu, wọ́n tún wá ń dẹ́sùn mi Àhà, gbogbo ayé tún gbọ́rọ̀ mi tó ń torí de eléyìí báyìí, ẹ má jẹ́ káwọn gbọ́.
lórí rédíò.
So ẹ̀yin ó tún fi sùúrù kún sùúrù yín, ìṣepẹ̀lẹ́ fi kún ìṣepẹ̀lẹ́ yín, títí bàbá yín fi jẹ́ pé àwọn gan-an wọn ò ní mọ̀gbà tán yanu tán ṣàdúrà fún yín pé ah, àwọn ọmọ dáadáa làwọn ọmọ mi yìí báyìí, àwọn ọmọ dáadáa yóò dáa fún yín, yóò dáa fún àwọn ọmọ tí yín náà. So n tẹ́ ń bùkátà lọ́dọ̀ bàbá yín nù.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726 +2348083293896.
A legacy center of excellence with classic education for modern achievers, from adorable to awesome, where intelligence meets imagination with a collection of creative and captivating knowledge that solidifies a goal. Fún ẹ̀yin òbí àti alágbàtọ́ níbikíbi tẹ́ ẹ bàbàrà ẹ̀kọ́ tó jẹ́ òjúdá pọ́nbélé, Alimadina Schools, Pápá Abẹ́dẹ̀, Ògbómọ̀ṣọ́ gan la ń sọ pé kẹ́ ẹ máa kó àwọn ọmọ yín lọ. Ibùdó ìmọ̀ tí wọ́n ti ń kọ́ni lẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam aláìdíbàjẹ́ àti ẹ̀kọ́ ayé òde òní tó bá tàgbáyé mu. Láti ìpele kindergarten, nursery, primary àti secondary, láàyè ìgbaniwọlé ń bẹ báyìí. Èdè òyìnbó, Yorùbá àti ẹ̀kọ́ èdè Lárúbáwá ẹ̀sìn Islam sì dánmọ́rán lẹ́nu àwọn akẹ́kọ̀ọ́ wa pẹ̀lú àwọn olùkọ́ tó gbóyìn gbóríyìn. Àyẹlẹ́gbẹ̀ bọ́dì náà sì ń bẹ rẹ́múrẹ́mú. Alimadina Schools, a ray of light, easily reachable, inexpensive, pursuing the remarkable, transformative education, international standard curriculum, frequent and successful assessment, ICT devices, safe and positive school climate. Come and discover the joy of learning within the sanctuary of Al Madina Center, Papa Bede area, Ogbomoso. Our Arabic and Western education programs are nicely patterned in Islamic etiquette with memorization of the glorious Quran and Ahadith. Visit alimadinaschools@gmail.com or call 08032 85 0466. Alimadina Schools, Papa Bede area, Ogbomoso, inspiring excellence every day.
08085677726 +2348083293896. Lórúkọ yín o. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Naam, ìbéèrè yìí sọ.
Táwọn ọmọ tó yẹ pé àwọn òbí rẹ̀ ó ti ní àgbọ́yé pé wọ́n ti kì í ṣe ọ̀nà tí ó jẹ́ Islam wọn gbà bí pé wọn kò fi olóyún tí ó lọ́sùn sí. So ẹ dáhùn, kí ni irú ọmọ ìdílé pàtó ó lè máa ṣe fún àwọn òbí rẹ̀? Wọ́n wá dàbí láti kí àwọn fún òbí ó bí akókò yẹn bá ṣe rò pé lẹ́yìn tó ìmọ̀ bá òbí o sí ọ̀dà ìmọ̀ bá àwọn òbí rẹ̀ àdèjé kí lọ́mọ yẹn náà ti ní kílẹ̀ tó parí lórí àwọn òbí kílẹ̀ lọ.
Ọ̀dà, ó ti yé.
Àkọ́kọ́, ńgbà tẹ̀yin ti mọ̀ pọ́nà táwọn òbí yín tí wọ́n gbà bí yín ó tako òfin ṣẹ̀ríà, ọ̀nà tí máa mú kí bàbá ọmọ jẹ́ bàbá ni. Ṣùgbọ́n kò sọ́nà tí obìnrin gbà bí ọmọ tó mú màmá má jẹ́ màmá. Torí ẹ̀, màmá rẹ ni màmá rẹ. Bó fẹ́ kó ṣe pọ́nà tó mú jẹ́ ẹni tó dáràn lọ́gbà bí ọ, òun ni yóò kojú kí ni nǹkan tí ọ̀ràn rẹ̀ ó bì tó bá di jọ́ gbẹ̀ndàlùkìyàmà. Ṣùgbọ́n màmá rẹ̀ náà ni màmá rẹ̀. Bàbá tí ó bá ti wá bí ọmọ gbọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ, tó sí obìnrin lásọ wò ṣáájú kó tó di pé yìgì ń bẹ láàárín wọn, so bàbá yẹn kò lè jẹ́ bàbá lábẹ́ òfin ṣẹ́ríà. Torí ìdí eléyìí, èsì gbogbo ìbéèrè yín tẹ́ béèrè ti wà ń bẹ̀ o. Ó túmọ̀ sí pé àmọ́ sojúṣe bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ sí ìyá rẹ̀. Kò sì sínú màmá tí ó kù tó gbọ́dọ̀ má ṣàdúrà fún. So ṣùgbọ́n bàbá ò ní bàbá látàrí ọ̀nà tán gbà bí ọ.
Naam, jazakumullahu khairan, Sheikh. Ẹ jẹ́ kí n mú béèrè lé wa. Ṣáájú ìgbà náà, ẹ jẹ́ kí n máa fi tó wa létí pé bí idhnillahi ta'ala ní àsìkò Ramadan tá a wà yìí ní Al-Madina Center, Pápá Bẹ́ẹ̀dẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ìdánilẹ́kọ̀ọ́ ó máa ń wáyé ní gbogbo ojoojúmọ́ inú Ramadan láti ẹ̀yìn sọ̀látùlẹ̀ asri, ní kété lẹ́yìn sọ̀látùlẹ̀ asri tí ó fi di gẹ́gẹ́ tó sọ̀látùlẹ̀ Maghrib bí idhnillahi ta'ala. Allah yóò ṣe ní ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa ká gbìyànjú láti wá máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ lọ́wọ́ ibi eléyìí tí ó máa ṣàǹfààní fún wa, tí ó sì jẹ́ ìbàlẹ́jọ́ dáadáa fún wa ní ayé àti ní àlùkìyámà bí idhnillah, torí pé pẹ̀lú ìrántí ọba Allah òun náà ni ọkàn ṣe máa ń balẹ̀. Kí Allah kó fi ọkùnrin kálukú wa balẹ̀ lórí dáadáa lórí ẹ̀sìn rẹ̀ sí Islam. Ẹ lórúkọ yín o.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Kọ́ yẹ tí ń pè.
Abdulmuiz láti Èkó ni.
Ìbéèrè yín.
Jazakumullahu khairan, bá
Àmín, àmín.
Náà, ìbéèrè mi alákọ̀ọ́kọ́ ni pé obìnrin tó máa tó ń kírun nílé pẹ̀lú jìbáàbù kan tí ó wọ̀ ọkọ̀ tí ó jẹ́ pé tó bá dẹ̀ ń kírun.
Hello. Ah, nẹ́tíwọ̀kì mi ò dá mọ́ o.
Ẹ ló ṣe àpọ̀lù báyìí sà.
Ọ̀ya, ẹ tẹ̀síwájú. Tó bá fẹ́ ṣe sọ́lá tó máa ń lo hijab.
Náà
Ah, nẹ́tíwọ̀kì ní ẹ gbìyànjú ẹ fi padà, nẹ́tíwọ̀kì yẹn ó ń break. Wọ́n ní ọkùnrin tó sùn tó lálàyé pé nǹkan kan jáde lára òun, àmọ́ sí ìyàlẹ́nu nígbà tó yajú kò rí nǹkan kan lára rẹ̀. Ǹjẹ́ ó dáràn kó wẹ ìwẹ̀ bí?
Rárá, tó bá jí tó bá bá tọ̀ lára rẹ̀, ìgbà náà ló tó dáràn pé kó wẹ̀. Àlá lásán wípé òun ṣe nǹkan báyìí, ó sì jí kò bá nǹkan kan lára rẹ̀, kò sí ẹni tó ní kó wẹ̀. Náà.
Ẹ lórúkọ yín o.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Tó kọ́ yín bí ẹ ti ń pè.
Abu Hanifa ló ń pè láti ìlú Ìṣẹ́yìn.
Láti ṣẹ́yìn, ìbéèrè yín pápápá.
Ìbéèrè mi ni pé obìnrin tó ń lo nǹkan ọba, àwọn ọmọ lẹ́tọ̀ọ́ láti lè rí ojú ẹ̀? Àti ẹni bákan náà tí bàbá ìyàwó ó lẹ́tọ̀ọ́ láti ojú ẹ̀, bákan náà àwọn àbúrò ọkọ lẹ́tọ̀ọ́.
Bàbá ìyàwó báwo?
Bàbá ìyàwó àbí bàbá ọkọ lẹ fẹ́ sọ?
Bàbá ọkọ, bàbá ọkọ, bàbá ọkọ, bàbá ọkọ.
Ó ti yé.
Bákan náà àwọn àbúrò ọkọ náà.
Ó ti yé, ó ti yé, ó ti yé.
Alhamdulilayi, obìnrin tí bá ti ń bo ojú rẹ̀, ó túmọ̀ sí wípé bàbá rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀, gbogbo àwọn eléyìí wọ́n lẹ́tọ̀ọ́ láti rí ojú rẹ̀. Àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tán bá jọkùnrin, àwọn ọmọ àbúrò rẹ̀ tán bá jọkùnrin, àwọn ọmọ àwọn ẹ̀gbọ́n àtàbúrò, àwọn ẹ̀gbọ́n àtàbúrò wọn bá jóbìnrin káwọn ọmọ wọn jọkùnrin, wọ́n lẹ́tọ̀ọ́ láti rójú ẹ̀. So bákan náà, àbúrò bàbá rẹ̀ àti ẹ̀gbọ́n bàbá rẹ̀, àbúrò ìyá rẹ̀ àtẹ̀gbọ́n ìyá rẹ̀, gbogbo àwọn eléyìí lẹ́tọ̀ọ́ láti rójú ẹ̀. Obìnrin yẹn ti wá wọlé ọkọ, ẹni tó lè rójú rẹ̀ nílé ọkọ rẹ̀ nínú àwọn ọkùnrin, òun náà ni bàbá ọkọ rẹ̀ nìkan àtàwọn ọmọ rẹ̀ nìkan àtọkọ rẹ̀ nìkan. Àmọ́ pé léyìí o, àbúrò bàbá ọkọ ni, ẹ̀gbọ́n bàbá ọkọ ni, wọn lẹ́tọ̀ọ́ láti rójú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀gbọ́n tàbábúrò ọkọ, àwọn eléyìí wọn lẹ́tọ̀ọ́ láti rójú ẹ̀. Àwọn ọmọ tí wọ́n gán wọn lẹ́tọ̀ọ́ láti rójú ẹ̀. Ẹ̀gbọ́n ọkọ, ẹ̀gbọ́n àbí ẹ̀gbọ́n bàbá ọkọ, àbúrò bàbá ọkọ, ẹ̀gbọ́n ìyá ọkọ, àbúrò ìyá ọkọ àtàwọn ọmọ wọn, gbogbo wọn wọn lẹ́tọ̀ọ́ láti rójú ẹ̀.
Jazakumullahu khairan, Sheikh. Zero
Tẹ́ kíyèsí torí pé a sọ pé wọ́n gba Islam wọn ò mọ̀. Nísìnyí gbàtẹ́yìn ọ̀mẹ̀sìn níjọ́ tẹ́ bá wá fẹ́yàwó bá ń ti ń bójú, á di pé nílé yín gbogbo àwọn ẹ̀gbọ́n yín, àwọn àbúrò yín, àwọn èèyàn bàbá yín, gbogbo wọn sọ pé àwọn ọmọ arú ìyàwó tó lọ fẹ́, ká má rìn pàdé èèyàn lọ́nà ká dá mà. So ẹ lè dá mà tẹ́lẹ̀ náà, ebi ń bojú tiẹ̀. Lẹ́yìn náà ọmọ yín lórí ló lòún fẹ́ fẹ́. So ó ní ó máa tó rí lójú rẹ̀ tó fi wù.
Naam.
So ojú rẹ̀ kò sí fẹ́yìn láti pẹ́ fẹ́ dá mà.
Naam.
So nítorí pé àṣàlẹ̀ ń ṣe kì í ṣẹ̀sìn. Ìdínú tẹ́fìrí tí wọ́n ti kankankankankan lórí irọ́, lórí irọ́, gbogbo ètò rí bẹ́ẹ̀ wọ́n fẹ́ sọ́ọ̀dì, èyí tó rí bẹ́ẹ̀ wọ́n fẹ́ bàjẹ́. Torí délé ẹ̀sìn lágbọ́yé. Ìwọ náà tó sì ń sọ pé obìnrin tó ń bojú náà nìwọ náà fẹ́ fẹ́, ìwọ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Kì í ṣe pọ́wọ́ pò béèrè lórí rédíò báyìí tẹ́ pé ìtọ́ gbọ́ngàn kọrí nkọ̀dí ló gbé sí.
Tó.
Ìwọ náà wá sọ pé kìnnì kan tọ́, kìnnì kan, èyí tí ọ̀tọ̀ ló lọ tọ́, èyí tó tọ́ lé ní kò tọ́.
Tó.
Torí a gbọ́dọ̀ kíyèsára kó má jẹ́ pé àwa gan náà lápadà máa fọ́ gbogbo ẹ̀ lójú tá a bò eléyìí jẹ́ bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726 plus 2348083293896. Eléyìí òun náà ni àwọn nọ́mbà tí olùjábí láti máa fi béèrè ìbéèrè kan sí ìkejì. Ìbéèrè míì tó wà níbí, ìbéèrè wọn ó kẹnu, àmọ́ nítorí àsìkò ni mo ṣe ń ti ara láti mọ̀ wá. 08085677726 +2348083293896. Ẹ jẹ́ mú béèrè míì. Ọ̀dà, ẹ jẹ́ ká mú ìpele yìí. Ẹ lórúkọ yín o.
Náà, salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullah.
Ní láti Èkó ni.
Ìbéèrè yín pápápá.
Náà, ìbéèrè mi ni pé ìyẹn ó lẹ́tọ̀ọ́ fún obìnrin kí ó máa wọ jẹ̀lìbáàbù kan?
Láì tó bá fẹ́ kírun láì máa wọ̀ nǹkan tí ó jẹ́ pé tó bá fẹ́ kírun pé àwọn ṣe ìparí máa ṣó bó bá ṣe ń wò kó lójú.
Ọ̀dà.
Ẹlẹ́ẹ̀kejì ni pé dábàá kí ẹ̀ṣá ìtàn tá máa ìdílé wọn láti fi tààrọ̀ ìjẹ́ nọ́fìlà tó wà lẹ́yìn ìṣá yẹn ṣé ó ti káńsù ni àbí wọ́n máa fún wa ní táìmù díẹ̀ láti kí ẹ̀ ta?
Ọ̀dà. Wa antum.
Alhamdulilayi, tó bá pé inú ilé rẹ̀ nìkan ló ti ń ṣe sọ̀lá, kì í ṣe pé níwájú àwọn èèyàn, kò sí nǹkan tó burú kó wọ jìlbáàbù nìkan. Ṣùgbọ́n jìlbáàbù yẹn, gẹ́gẹ́ bí ìgbà tí Ummu Salama radiyallahu anha tó ṣerú béèrè yẹn lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam pé sóbìnrin wa lè ṣe sọ̀láàtù pẹ̀lú aṣọ gbàgẹ̀rẹ̀ ẹyọ kan, anabi ní tó bá jẹ́ sabighan yughatti dhuhura qadamayha, tásọ à ń bá jẹ́ aṣọ tó balẹ̀ tó sì jẹ́ aṣọ tó ṣe pé kò fún tó bo òkè ẹsẹ̀ rẹ̀. Yẹn nípa aṣọ yẹn gbọ́dọ̀ jẹ́ aṣọ lambúlambù, kò ní jẹ́ aṣọ tó ṣe pé yọ́ọ́ máa ní máńbé tó ń ti pé jìlbáàbù náà ni tí ó fi máa fi báwo lóríkèé ara rẹ̀ rí hàn. So yóò jẹ́ aṣọ lambúlambù, yóò sì bo òkè ẹsẹ̀ rẹ̀. So àwọn ní tó máa ń ṣe sọ̀látù tarawih, ǹjẹ́ náfìlà tá a máa ṣe sunnatu ratibatil isha sáyè tún wà fún àbí oṣù ọ̀ wà fún? Kódà àwọn olùmọ̀ sọ pé sunna rákà méjì yẹn tó jẹ́ ratibatul isha tí máa ń wá lẹ́yìn sọ̀látù isha yẹn, ó lọ́lá ju sọ̀látù tarawih lọ. Torí délé ká fi àyè sílẹ̀ fáwọn èèyàn láti ṣe ọ̀dà púpọ̀. Àyànfẹ́ ni tó ṣe pé ìgbà tá a fẹ́ ṣe rákà méjì tá lákọ̀ọ́kọ́ ti tarawih yẹn, ó dà níyàn méjì papọ̀. Wípé òun fẹ́ ṣe tarawih, òun sì tún fẹ́ ṣe sunnatu ratibatil isha, sọ ó lè mú lọ́nà tí ó fi jẹ́ pé méjì lẹ́sẹ̀ ládàá mẹ́rin lẹ́gbàá. Ṣùgbọ́n pé ká pàtì pátápátá kọ̀tọ́. Torí ẹ̀ tó wá pé ìmáàmù tí yín máa ń fààyè lẹ̀, Alhamdulillah, ìmáàmù yẹn fààyè lẹ̀, rákà méjì talákọ̀ọ́kọ́ tarawih yẹn ẹ̀ dà níyàn méjì papọ̀ sí sunna ratibatul isha àti salatu tarawih.
Jazakumullahu khairan, Sheikh. Ayakunla lábẹ́ ìdáhùn tẹ fún wa tán. Kódà kó jẹ́ pé ìmáàmù ti ẹ̀ pa kíyèsí àwọn mọ́mú tán fẹ́ tò lẹ́yìn rẹ̀ pé òun ọ̀fà ilẹ̀ fún súnà ti ìṣá wípé ká ńlá níyàn méjì papọ̀ fún rákà méjì.
Eléyìí gbogbo ẹ̀ bùkátà táwọn èèyàn bá gbẹ́sìn yìí kò bùkátà kò àti èsì lè kí o.
Jazakumullahu kulla khair ya Sheikh fi dunya wal akhirah bi idhnillah. Al-Madina Center pápá bẹ́ẹ̀ ló gún ọ̀ṣọ́ níwọ̀n.